Bọ̀dá òkè, ẹ̀yin lẹ́ ń kọ́ mọ́ mi lólè, ahaha. Oh, ah, mo gbọ́ ń pẹ́ yín ní sista òkè, ẹ̀yin lẹ́ ń fẹ́ bọ́dà olè, ahaha.
Ik heb vader hier. En ja, ik werk hier op de werkplaats. En ja, wat je zo ziet, we zijn dingen aan het maken hier al. En ja, voor alles, een beetje voor alles. Tafels, stoelen, voor alles een beetje wat.
Ooh, èyí kan sọ̀rọ̀ ẹ̀rín, ẹ má jẹ́ sọ fún anybody, ahaha. I'm talking to you, talking to you, yeah, yeah. Torí Ọlọ́run mo bẹ̀ ọ́, ẹ má jẹ́ sọ fún anybody, ahaha. I'm talking to you, talking to you. Oh, ah, mo gbọ́ ń pẹ́ yín ní ọ̀gá ọ̀lẹ. Lẹ́dẹ̀ ṣe bẹ́ẹ̀ ènìyàn lọ́rùn. Ha ha ha. Ọmọ mi mo fìyà bí, ó fojú di mí, ó sọ̀rọ̀ mi láì dáa. Bẹ́ẹ̀yìn nìyàn lọ́rùn. Èmi lọ́mọ olókùn méjì, ẹ lọ bẹ̀rẹ̀ mi lọ́wọ́ anybody, ẹ má má wájà mi o o, yó o o o o. Ọmọ tó ní ẹrẹ kò ní sùn, òun gangan kò ní fojú sùn, ẹ má má wájà mi o o, yó o o o o. Ooh, ha, ha, èyí kan sọ̀rọ̀ ẹ̀rín, ẹ má jẹ́ sọ fẹ́.
Ja, je bent tenminste, ja, lekker bezig met je handen en zo. Weet je? En ja, veel gezelligheid, ja, vreugd en ja, voor alles een beetje. Dus, ja. En de collega's zijn leuk. Dus, ja.
Ha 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 ha. Oh, bubble.
En door zeg maar, je verkocht. Er komen mensen die komen zeg maar, kijken. En dan komen ze zeg maar, kopen, zeg maar.
Ẹ má jẹ́ sọ fún anybody. Ah ha ha. I'm talking to you, talking to you, yeah, yeah. Torí Ọlọ́run bẹ̀ ọ́.